Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń fi owó ṣàtìlẹ́yìn fún wa láti máa nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn ènìyàn wọ̀nyí, àmọ́ tí wọ́n ń sọ wípé àwọn ò fẹ́ ká dárúkọ àwọn. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ ká fi orúkọ wọn síta. Lára wọn náà ni ẹnìkan tí àwọn náà fi owó ràn wá lọ́wọ́ torúkọ wọn ń jẹ́ Adéjọkẹ́, léyìí tí wọ́n ní àwọn ṣe yìí nírántí bàbá àwọn àti màmá àwọn, Pa Alimi Ọlátúnjí Ibrahim àti Mrs Amudalat Modúpẹ́ọlá Ibrahim. Ẹ ṣeun o.
Ẹ̀yin ní òórà láàánú, àdúrà yín ó gbà o, ọwọ́ yín ò ní kẹ̀kẹ́ àpò, àṣírí yín ó bò ó, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, ẹ rà láàánú, ẹ ṣe àdúpẹ́ o.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Èyí la tún fi ń mú ọpẹ́ wa wá sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè, ọba tó ń dá wa sí, tó já mọ́ mí tá a sì tún ń mì. Bákan náà ni a mú ọpẹ́ wá fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run kàn dídì fi ẹ̀mí ìfẹ́ àti ọ̀làwọ́ fún, tẹ́ ẹ jẹ́ lẹ́yinjú àánú, tó jẹ́ pé nígbà tí ẹ bá ráwọn tó nílò nǹkan, ẹ máa ń dìde láti nawọ́ ìrànwọ́ fún wọn. Lónìí, ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, níbi táwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ ṣùgbọ́n tí wọ́n ti gba la ìtọ́jú kọjá, tí wọ́n ti gba ìtọ́jú tára wọn sì ti yá, tí wọ́n wà tí wọ́n ń gbé. Ibùdó yìí, ara wọn ti yá ní tòótọ́, ṣùgbọ́n àwọn àkóbá tí àìsàn burúkú náà tí wọ́n ń pè ní Hansen disease, tí wọ́n ń pè ní àìsàn ẹ̀tẹ̀ tó ti fà fún àgọ́ ara wọn kò ṣeé mú kúrò. Ṣé ti ọwọ́ tó ti rejẹ, àbí ẹsẹ̀ tó ti ní ìpalára, àbí ojú tó ń ṣomi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó túmọ̀ sí pé wọ́n nílò ìrànlọ́wọ́ gan-an ni. Ìrànlọ́wọ́ tètò ìlera ń bẹ ń bẹ lóòótọ́, wọ́n ní ilé ìwòsàn, ṣùgbọ́n ilé ìwòsàn ọ̀hún, àwọn ọjọ́ ọlídé báyìí wọn kì í sí ń bẹ̀. Kò dá mi lójú pé tá a bá débẹ̀ gan báyìí a ó bá wọn, àbí wọ́n wà lénìí, wọ́n wà ń bẹ̀ lónìí. Ṣùgbọ́n tó bá jẹ́ ọjọ́ ọlídé, wọn ò ní ṣí ṣọ́ọ̀bù. Tó bá jẹ́ ọjọ́ Sátidé, wọn ò ní ṣí ní Saturday, wọn ò ní ṣí ní Sunday àtàwọn ọjọ́ ọlídé míì. Tó túmọ̀ sí pé kí wọ́n tó rí bá ń fọ́ wọn, kí wọ́n kàn dé ríbì kan ti gba oògùn ni. Oògùn ọ̀hún, nígbà tá a ṣàbẹ̀wò sí wọn, wọ́n jẹ́ ó di mímọ̀ fún àgbà náà pé kò sí oògùn tó tó fáwọn láti máa fi fún wọn o. Tí a bá lè máa nawọ́ ìrànlọ́wọ́ lóṣooṣù láti máa ra oògùn tí àwọn tó wà níbí á lè máa fi rí àǹfààní sí oògùn ọ̀fẹ́. Eléyìí tí ìrànlọ́wọ́ yín ń jẹ́ kó ṣeé ṣe fún wa láti máa ṣe, tó sì jẹ́ pé lónìí a ó tún ṣe bẹ́ẹ̀ náà tó bá jẹ́ pé oògùn wọn ti tán. Ṣùgbọ́n tó bá ṣì kù, á ní sùúrù di oṣù tó ń títí òpin oṣù tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí nìyẹn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Ohun tá a wá síbí láti ṣe lónìí ni lópin oṣù náà là ń gbìyànjú láti máa ṣe, láti kó àwọn oúnjẹ ìwọ̀nba fi ṣe ìrànlọ́wọ́ fún wọn gẹ́gẹ́ bí ẹ ṣe ti fi owó tiyín ṣe ìrànlọ́wọ́ fún wa láti lè ṣe bẹ́ẹ̀, àti láti mọ ibi táwọn nǹkan kù sí, àwọn ibi tó ń fẹ́ àbójútó láti nawọ́ ìrànlọ́wọ́ síbẹ̀ fún wọn. So lónìí, nígbà tí ẹni tó jẹ́ chairman, Mr. Jimoh Ahmed, tí wọ́n bá ti ń pe orúkọ wọn, a máa lọ kó fún wọn.
Ìyábọ̀ tí a ní ẹ máa bọ̀.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ìyábọ̀ tí Amiyu. Ẹ má wàá fi díẹ̀ fà. Ẹ má wàá fi díẹ̀ fà.
Ẹ ṣé àdúpẹ́ o.
Èyí Abudu.
Ìdèyí Abudu. Ló pọ̀ fọlọ́.
Ẹ ṣé o, ẹ ṣé àdúpẹ́ o.
Ló mọ̀ fọlọ́.
Ẹ ṣé àdúpẹ́ o. Gbogbo àwọn tó ń ran ìkànnì Yorùbá Gidi TV lọ́wọ́, bóyá ò ní gbẹ o. Ọlọ́run àtúbọ̀ máa bùsápò yín o. Ẹ ṣé o.
Àìná Jacob. Àìná Jacob. Alákẹ́ Adéọ̀sùn. Alákẹ́ Adéọ̀sùn.
Ẹ ṣé o, àwọn á ràn yín lọ́wọ́ o. Ẹni àràánú gbà o. Gbogbo àwọn tó ń ránṣẹ́ sí wa, ọwọ́ wọn nìkan sàlẹ̀ àpò o. Àwọn aráàlú fáwọn náà o. Bí alẹ́ ibi àárọ̀ lè pa wọn. Ẹ ṣé sá, náà máa ràn yín lọ́wọ́. Ẹnì jáde lókun lẹ́nu bọ́ sọ́wọ́ ajínigbé.
Ọláìtàn Sunday.
Ẹ ṣé àdúpẹ́ o, gbogbo ẹ̀yin tí olólùfẹ́ ìkànnì Yorùbá TV nípa iná ẹ̀. Ẹ ṣé o.
Fọláṣadé Ọláníwájú.
Ẹ ṣé àdúpẹ́ àwọn màmá yìí o.
Jimoh Ahmed. Ẹ ṣé gan-an ni o. Ọlọ́run bá máa bá wa bùkún gbogbo yín pátápátá, lọ́kùnrin àti lóbìnrin, gbogbo àwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ fún gbogbo wa àti tí wọ́n ń dá sí ètò Yorùbá Gidi, wọn ò ní mọ àìní láyé wọn o. Ohun tó ń jẹ́ bànújẹ́, ó kéré ó tóbi, kò ní kan ẹnikẹ́ni nínú wọn. Ayọ̀ àti ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ni wọ́n fi máa lólé ayé wọn. Ẹ ṣé gan-an ni.
Ṣé gan ni o, alákòóso tó kò jẹ́ tiyín.
Ìṣọ̀lá Rábìù.
Ẹ ṣé pé ojú kò ní fi ọ̀nà ṣiṣẹ́ o.
Gbẹ̀ngà Adéoyè.
Ṣe àdúpẹ́ ojú òní tì yín o, ní ayé ṣe.
Yínká Ògúnládé.
Ẹ sà.
Ẹ ṣé.
Saidat Bámidélé. Sarah Adéyẹmí.
Ẹ kàn lọ gbé fún màmá ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á dá mọ́ yín tí ewu àṣírí wọn máa bò ó. Ẹ ní rìn ju ebi ń pọ̀ lọ, ẹ bá láàánú pàdé o.
Mátọ̀mí Ayọ̀mídé.
Ẹ lọ gbé.
Babalọlá Solomon. Babalọlá Solomon.
Ẹ kọ́ bá wọn gbé.
Bàbá Ọ̀yọ́ ńkọ́?
Àwọn mélòó ni ò sí àná nìyẹn? Ẹ máa bá wọn kó síbẹ̀ yẹn, ṣé bí tí wọ́n yàgbé àwọn mélòó?
Ìyá Dàda ti ìyàwó Ìgè. 7, 8, 9, 7, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Ó yẹ tún park sí.
13, 14. 21, 22. Babalọlá, Ìyájọ́dé, Bárì, Bàbá Ọ̀yọ́, no, Babalọlá, Ìyá Dàda.
Ó yẹ kó ẹ kó. Ó di mẹ́ta mẹ́rin, ó kù mélòó? Ṣé bí mẹ́fà ni àbí? Ó kù páàkì mẹ́ta. Ó kù páàkì méjì.
Ṣé méjì ló kù?
Ó kù páàkì méjì. Ó kẹ́ ẹyọ kan. Ó yẹ páàkì ẹyọ kan sí. Ẹ páàkì ẹyọ kan sí. Yeah, tọ̀dọ̀ tí yín nìyẹn.
Ẹ ṣeun, àwọn ajínigbé yìí gbé Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Kò sẹ́ni kankan tó kù. Àbí bóyá ẹni tó dúró tì yín tí ò ń ṣe.
Ẹ ṣé o. Ọlọ́run máa kù sí ẹ, máa lọ ẹ máa bọ̀ ẹ máa mọ̀ ṣe o. Àwọn nípa jí gbé o, àwọn jẹ́ ọmọ yín gbé o. Ẹ máa tẹ̀ máa rí ṣe o. Gbogbo ọmọ Nàìjíríà tó wà lọ́wọ́ lọ́wọ́.
Wọn ní mọ̀ ní o, ẹ ṣé wa dúpẹ́ o.
Ẹ̀yin ní òórà láàánú, àdúrà yín ó gbà o, ọwọ́ yín ò ní kànṣàlẹ̀ àpò, àṣírí yín ó bò ó, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, ẹ rà láàánú, ẹ ṣe àdúpẹ́ o.
So a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹlẹ́yinjú àánú àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Pàápàá jùlọ ká tún máa dúpẹ́ fún àtìlẹ́yìn yín tá a fi wọ 80,000 subscribers. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn yín ni. Tí ò bá jẹ́ ẹ̀yin tẹ̀ ń fún wa ní ìwúrí, ẹ̀yin tí ẹ̀ ń share fídíò wa, ẹ̀yin tẹ̀ ń like ẹ̀, tẹ̀ ń comment, tí ẹ tún subscribe sí, a ò tí ì ní débi tá a dé lónìí. Dídébi tá a dé lónìí kì í ṣe torí pé a gbọ́n, kì í ṣe torí pé a mọ̀ ọ́n ṣe, kì í ṣe torí pé àwa la mọ iṣẹ́ yìí, ṣùgbọ́n ó jẹ́ nítorí pé a rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìdí sì nìyí tí màá ṣe máa fi gbogbo ọpẹ́, gbogbo ìyìn fún gbogbo tó ga jùlọ fún Ọlọ́run Olódùmarè, ọba tí kọ́ni mọ̀ ọ́n ṣe. A dúpẹ́ pé ó dúró tì wá, kò fi wá sílẹ̀, ló fi ń jẹ́ kó dàbí pé a gbọ́n, ló fi ń jẹ́ kó dàbí pé a mọ̀ ọ́n ṣe. Ó wá ń sọ àwọn àgọ́ wa dọ́gbọ́n. A dúpẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run ń lò láti máa jẹ́ kó ṣeé ṣe fún wa. Torí béèyàn bá ń ṣe é, tó bá ń sọ ọ́, bẹ́yìn ò bá gbọ́ ọ, àtònù lolúwa rẹ̀ ń tò. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ká tó àtònù, tẹ́ ẹ máa ń wo fídíò wa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi àwọn àtẹ̀jíṣẹ́ messages ṣọwọ́.
Láti fi motivate wa, láti fi wú wa lórí, láti lè ṣe púpọ̀ sí i ju bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. A tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ máa ń bú wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí pé a gbé ìròyìn nípa ohun tí àwọn kan sọ tó dẹ̀ ń dùn wọ́n. Àwa ò sì ní rẹ́nìkan kó máa yomi lójú ká wá torí pé látara àwọn kan tí wọ́n lórúkọ nìyà ṣe ń jẹ onítọ̀hún ká wá pátì. Nítorí pé látara ibi tí ìyà tó ń jẹ onítọ̀hún ti wá, ó jẹ́ látara ẹnìkan tó lórúkọ tó sì jẹ́ni táwọn yẹn fẹ́ràn, wọ́n ń bú wa, wọ́n ń ṣépè fún wa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn náà, ṣe lẹ tún fi ń jẹ́ ká túbọ̀ mọṣẹ́ wa ṣe sí i. Ẹ tún jẹ́ ká tún mọ̀ wípé bá a bá ń ṣiṣẹ́ yìí, ó gbẹgẹ́, ká tún careful sí náà ni. Tí ò bá sírú yín, kò ní sí check and balance. Ìdí nìyẹn tá a ṣe mọ rírì yín. Ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ wa tinútinú, tó jẹ́ pé ò tiẹ̀ comment rí, ẹ send message rí, ẹ ò pè rí, kódà ẹ ò lọ́wọ́ nínú gbogbo àwọn tá à ń pín fáwọn èèyàn yìí rí. Ṣùgbọ́n nínú ọkàn yín lọ́hùn-ún, ẹ máa ń fọkàn ṣàdúrà fún wa. Ah, Èdùmàrè á máa dúró tẹ̀yìn náà, àdúrà tẹ̀yìn náà ó sì máa gbà. Nítorí pé bàbá parọ́ ló kù, gbogbo ẹ̀yin tẹ́ ń fi àdúrà ran ìkànnì Yorùbá Gidi àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́, àdúrà yín ń gbà lórí wa o. Ẹ̀yin tẹ́ ń lo ìdàkejì, Ọlọ́run ò fààyè gba àwọn èrò aburú láti ṣẹlé wa lórí. Ìyẹn náà tún tọ́pẹ́ kan lọ́tọ̀. Ọpẹ́ olóore àdá àdá tán fún gbogbo ẹ̀yin aládùúrótì. 80,000 subscribers, ó tọ́pẹ́. Bákan náà lónìí ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, àtúnjẹṣẹ́ yín níwọ̀nba àyè kan. Yóò tún máa tẹ̀síwájú náà ni. Mr. Jimoh, wọ́n wà níbí pẹ̀lú àwọn náà jẹ́ chairman fún community yìí, Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony.
A dúpẹ́ gidi ní ọwọ́ Ọlọ́run, torí ẹni tí ọpẹ́ tọ́ sí, tí ọpẹ́ yẹ, tí a lè fi gbogbo èèyàn àti gbogbo ohun yòówù tá a bá ń ṣe láyé tá a lè fi fún òun ni ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní tá a bá wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ká wá fi ọpẹ́ padà sọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ní èjìká ni ṣùgbọ́n tí kò jẹ́ kí aṣọ ó jábọ́ lọ́rùn èèyàn.
Ẹ̀wù jábọ́.
Àwọn ni bàbá wa Mr. Fásùgbà.
Ọmọ yín tiẹ̀ ni.
Ẹ jẹ́ ká gbà wípé ẹni tó bá ti ń ṣe kọjá ohun tí ẹni tó bá tó yàn ṣe, bàbá la máa pè. Torí ọpẹ́ ọ̀nà tí a lè fi dúpẹ́ náà pọ̀ lóríṣiríṣi.
Ògo fọ́lọ́run.
Torí kí nìdí ni wípé bá a ṣe máa ń sọ, kì í ṣe pé bóyá ẹ tán mọ́ ẹnikẹ́ni nínú wa. Gbogbo àwọn tí wọ́n sì ń wò sùnsùn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ yìí kò tán mọ́ kankan nínú wa. Lóòótọ́ wa lè tán o, bóyá ká wá tán gbogbo biography pé bóyá wá ń tan ìran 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 ká wá ní ọmọ Oòduà ni o, ká ní àtàn.
Ọmọ Oòduà ni o.
Ṣùgbọ́n nínú títan kí ní à ìdílé bàbá mi àbí ìdílé ìyá mi, kò sí kankan nínú wa níbí báyìí tó tán mọ́ yín. Ṣùgbọ́n ẹ ò wò yẹn, àwọn tó dẹ̀ sí ń support náà wọn ò wò yẹn. Wọ́n ń wò wípé pẹ̀lú bí gbogbo nǹkan ṣe le tó, torí nínú Nàìjíríà tá a wà nínú ẹ̀ yàrá àwọn ẹlòmíì náà tó tún ṣe ń support náà A sì rí ń bẹ̀ wípé Nàìjíríà tá a wà nínú ẹ̀ yìí ó le.
dáadáa.
Bá a ṣe ń gbọ́ bó tilẹ̀ pé bóyá òde kéré, a rí ń bẹ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà ló ń ṣẹlẹ̀ láwọn òkèèrè lọ́hùn náà. Bàbá ní nǹkan wọn bó ṣe ń wọ́n bíná ló ń wọ́n lọ́hùn. Àti ẹ̀ ń gbọ́ débi tó yẹ pé wọ́n lọ pariwo bóyá bí ní UK lórí búrẹ́dì lásán.
Bẹ́ẹ̀ ni, níbi ìjọ́ mélòó kan báyìí.
Ìyẹn jẹ́ ká mọ̀ ń bẹ̀ wípé gbogbo tó ń ṣẹlẹ̀ nínú bí pẹ̀lú gbogbo bó ṣe nira tó yẹn náà làwọn ẹlòmíì máa wò wípé jẹ́ kí n mú nínú ètò wà lọ́wọ́ mi, jẹ́ n tiẹ̀ fi ṣe àwọn kan tí wọ́n jẹ́ aláìní lọ́wọ́. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Torí tá a bá wo bí Nàìjíríà náà ṣe rí, àyè náà wá dà débi tó fi jẹ́ pé ẹ̀yin fúnra yín á fi wò ń bẹ̀ wípé ẹ jẹ́ n tiẹ̀ wo ti tàwọn ẹnìkan kí n fi ṣe. Kì í ṣe ohun tẹ́ fẹ́ rí níbẹ̀ ni tó ṣe kíní bí kì í ṣe ìfẹ́ àti ohun tí Ọlọ́run ọba ti fi sí yín lẹ́mìí láti ṣe. Torí àìmọye ẹlòmíì, bí mo ṣe máa ń sọ, ẹlòmíì máa dé bíbá yìí tó máa gba fídíò tó máa ṣe gbogbo ẹ̀ tó jẹ́ pé bọ́n ṣe lọ náà la ṣe rí, èyí tó kù lẹ́yìn ẹ̀ kò sí nǹkan kan. Wọ́n kàn máa sọ àwọn ń bọ̀ o, àwọn ń bọ̀ o, tí ò dẹ̀ sí nǹkan kan. Bẹ́ẹ̀ ni àwọn náà máa gbé sórí ìkànnì ni. Ṣùgbọ́n pa gbogbo eléyìí, irú eléyìí ò ṣẹlẹ̀ sí nítorí látijọ́ tẹ́ ẹ ti wá síbí, Ọwọ́ àwa kọ́ lẹ kọ́kọ́ fi ṣe kínní, nínú ètò wà lọ́wọ́ yín lẹ kọ́kọ́ wá ná fún wa. Ìyẹn jẹ́ ká mọ̀ ńbẹ̀ wípé Ọlọ́run ọba tí ó dá yín, àdúrà náà tá a máa máa gbà ní wípé kò ní fi yín sílẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé, àṣeyọrí ló máa jẹ́. Ẹ ò ní rìn kẹ́ ẹ forí sọ, kẹ́ ẹ forí sọgi. Ẹ ò ní rìn kọ́nà pín sí yẹlẹyẹlẹ mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé títí kan gbogbo ìdílé yín lọ́lọ́run bá máa máa fi ìbùkún àtayọ̀ sí. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín nítorí bá a ṣe máa ń sọ, àwọn èèyàn á ní as Oliver Twist, tá a bá dúpẹ́ á tún béèrè, torí ọ̀dọ̀ wa ń bí báyìí ojoojúmọ́ ní ìbéèrè máa máa dìde. Ṣùgbọ́n òun nínú ìbéèrè, torí lẹ́nu ètí ẹlòmíín nínú wa ní ìsìn ó ti wọnú ilé tó ti wò ń bẹ́ẹ̀ pé ohun tóun ó jẹ lé nìyí, Ọlọ́run nìkan ni ó pèsè. Bẹ́ẹ̀ ṣe pè mí lẹ́ẹ̀kan tí mo pe àwọn èèyàn pé "Ah, bàbá Fásùgbà láwọn ń bọ̀ o," mo rí ń bẹ̀ pé ẹni tí yóò ṣaṣọ lára ẹ̀ sáré lọ mú aṣọ yìí pé bó ti wù kó burú tó ní èní yìí sí ọ̀la, òun á tiẹ̀ sì kọ́kọ́ yóná. Ṣùgbọ́n a dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ọlọ́run ọba ò ní fi pẹ́ ẹnikẹ́ni nínú yín. Ẹ ẹ̀ ní mọ àsìkò tó ń dùn fún yín. Gbogbo ìgbà tó bá ń dáa fún yín, ó máa máa dáa fún yín jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohunkóhun tó lè fẹ́ fa àkùdí nínú ilé ayé, Ọlọ́run bá bá yín mú kúrò. Báyé ń dúpẹ́ lọ́wọ́ yín torí gbogbo ọ̀nà tá a fi lè dúpẹ́ náà, mo sọ nínú fídíò náà láìmọye ìgbà. Ọ̀dọ̀ wa ń bí báyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Ìbẹ̀rẹ̀kòdó leper colony ni. Kò sí méjì tó fà tí àìnílè tó fi ń dì pé bóyá bíi pé a máa ń fi ń demand, kì í ṣe pé bóyá àwa náà kì í ṣe. Ṣùgbọ́n ibi tí àìsàn yẹn ti ba àgọ́ ara jẹ́ dé kò jẹ́ kí àǹfààní wà láti lè ṣiṣẹ́ bó ṣe yẹ kí a lè ṣe. Yẹn ló fi jẹ́ kó yẹ pé limitless wà lórí iṣẹ́ tí a lè ṣe. Pàtàkì jùlọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní gbogbo bí mo máa ń sọ, oko ni èyí tó pọ̀ jù nínú ibi tó gbámú. Ṣùgbọ́n lásìkò táwa náà kò sáǹfààní kankan fún wa mọ́ láti dáko. Èyí jẹ́ kó kọ́kọ́ fún wa ní ìpèníjà tó lágbára. Torí nígbà yẹn a ti ní ìdánilójú pé bó bá jásìkò ata ni a máa láta. Ẹni tó gbin ata, ẹni tó gbin pákí, ó yá ìwọ fẹ́mi náà ní pákí, kémi náà fún ẹ ní fẹ́gbà ìbáta máa ń wà láwọn àsìkò. Ṣùgbọ́n ní ìsìn ìgbà tí ò ti sí yẹn mọ́, ó jẹ́ pé ohun yòówù tá a bá fẹ́ ṣe àfi ká rà. Èyí sì máa ń jẹ́ bí challenges fún wa. Bá a ṣe máa ń sọ, kò àìsàn ẹ̀tẹ̀ níjọba lòun fún wa lóògùn ẹ̀. Ìyẹn ò ní kí ẹni tó ní diabetes má ṣẹlẹ̀. Ìyẹn ò ní kí ẹni tí ó ní ìpèníjà tó ní ta lè ní bóyá bí high blood pressure. Ìyẹn ò ní kí bà kó má ṣẹlẹ̀. Mo á dúpẹ́ gidi lọ́wọ́ yín lórí owó oògùn tí ẹ fún wa ní oṣù tó kọjá. Ṣùgbọ́n àwọn nǹkan tí a rí nínú ẹ̀ ni wípé owó oògùn tẹ́ ń fún wa nígbà yẹn, tá a bá débẹ̀ à ń ra 10 nínú nǹkan, ní ìsìn 3 péré ló ká. Èyí jẹ́ kó jẹ́ pé nígbà tá a bá máa fi lọ ẹni bíi 3 péré ló máa láǹfààní láti lè, torí kò ṣeé gé sí méjì. Irú èmi làwọn oògùn kan tí ó ń jẹ́ malaria, anti-malaria tó wà nínú kinní. Tá a bá rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ra páàkì ni. Tá a bá máa ra páàkì yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lè tà fún wa níbi 12,000, 15,000, 15 ló wà nínú ẹ̀. Ṣùgbọ́n ní ìsìn ìgbà tá a débẹ̀, èyí tó máa fi jẹ́ bóyá bí oní ₦12,000, ẹyọ mẹ́rin sí márùn-ún ni wọ́n gbé sílẹ̀. Ó ti ń jẹ́ kó jẹ́ wípé àwọn oògùn tí a máa lè ṣà ṣáàjẹ́ ká rọra ṣá bí paracetamol, ká ṣa àwọn ètò ṣe, èyí tó bá dẹ̀ ti kù, tó bá ti lọ complain, tó bá ti jẹ́ kinní lọ rán ní ọwọ́ ara ẹni. A dúpẹ́ gidi lọ́wọ́ yín, Ọlọ́run bá a dúpẹ́ lọ́wọ́ yín o. A tún dúpẹ́ lọ́wọ́ yín nítorí a ṣàlàyé fún yín ní ètò lọ. Àwọn ọmọ wa ní ìsìn wọn ti gbọludé. Ohun tó kù síwájú ní ìsìn ni bí wọ́n ṣe fẹ́ padà wọlé. Ẹni tó dẹ̀ sì fẹ́ padà wọlé, kò sí bá ṣe fẹ́ ṣe tó láyé yìí bí kì í ṣe wípé òun nínú àsìkò táwọn ọmọ bá fẹ́ wọlé, bó bá ti yẹ pé báyìí second term, third term ni kò kì í fi gbogbo ara dẹ́rù bà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ first term báyìí, inú ìpayà ńlá ni, torí wọ́n máa ra ìwé, ètò máa ra bàtà máa rà nínú ẹ̀, ètò máa ra aṣọ school máa rà nínú ẹ̀. Ó jẹ́ pé bóyá ìyẹn la fi máa ń bẹ àwọn èèyàn pé back to school, gbogbo ìrànlọ́wọ́ yòówù tí wọ́n bá lè ṣe fún wa. Bójú ọmọ mẹ́ta, bójú ọmọ márùn-ún, bójú ọmọ 10 ni, a máa ní ìdánilójú bóyá bàbá tún pa àwọn ẹlòmíì, bóyá Ọlọ́run tiẹ̀ tún lè ṣe. Bàbá kó mẹ́ta mẹ́ta jọ, a máa mọ̀ ń bẹ̀ wípé kìíní. Torí ẹ̀ mo fi máa ń sọ, má lérò wípé olọ́mọ mẹ́rin kó jẹ́ mẹ́rẹ̀ẹ̀rin náà máa dá lóhùn. Bàbá ti mú kan ní tọ̀dọ̀ ẹ̀, kó jẹ́ méjìlá mú, ká ṣàrọ̀ra ṣe kó go round tí ò fi nídìí pé bóyá a máa fi ibì kan sílẹ̀. Ìyẹn náà ni ti ètí àtúnṣe tó wọ́n máa wọlé nínú oṣù kẹsàn-án. Ọlọ́run bá bá wa ran gbogbo àwọn aláàánú lọ́wọ́. Gbogbo ohun tí wọ́n ń gbà lérò, Ọlọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọn ò fẹ́, Ọlọ́run á bá wọn mú kúrò. Gbogbo ohun tí ó ń dùn nínú wọn, ayọ̀ àti ìdùnnú ló máa já sí. Èyí tí mo lè tún pè ní kẹta, òun ni tiná tẹ ní kí n ká ṣe estimation ẹ̀, àti pé èèyàn méjì wá tí wọ́n ti wá bá wa wò, òun ló jẹ́ kí n send kíní ẹ̀ sí yín ní ìgbà yẹn. Bẹ́ẹ̀ ni, mo ti send ẹ̀ sí yín nígbà yẹn. Ọ̀hún torí wọ́n ní òpó mẹ́rin ni a fẹ́ rà, 15,000 naira náà pè.
Ẹni yẹn ní tá bá máa ra, torí wọ́n máa dá padà látòrí òpó eléyìí, wọ́n máa dá padà torí òpó yẹn ti jẹ tán. Àwọn eléyìí náà gbogbo ẹ̀ ló ti ṣe kíni, òun ló ń jẹ́ kí wáyà yẹn, ẹni tó ṣẹ̀ wá so mọ́ ara bíbà, torí òpó tó wà bíbà yìí ti wó, wọ́n ṣẹ̀ wá padà gbé sí orí bíbà yìí ló jẹ́ kí kíní ìtúnro díẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn eléyìí orí ilé yẹn ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi jẹ́ kó jẹ́ pé tó bá máa fi di àwọn àsìkò kan ìṣe ló ń àdẹ̀fẹ́ ohun tó jẹ́ pé bóyá àwọn ọmọ máa wà nínú ilé, wọ́n máa múná dé, iná kan máa tún di kinní sí wọn ní ọrùn. Ìyẹn ni àwọn ohun tí ó ṣe kinní ń bẹ̀. Ọlọ́run á bá a dúpẹ́ lọ́wọ́ yín sà.
Èló lápapọ̀ owó yẹn jẹ́ náà?
Wọ́n ní 15,000 ní òpó kọ̀ọ̀kan, mẹ́rin 60,000. Wọ́n ní kinní wáyà táwọn máa rà, ó nítorí irú èyí tó jẹ́ kinní yìí, ẹni yẹn ní ₦23,000 ni àwọn máa rà àfọ̀ ẹ̀. Pé àfọ̀ yẹn làwọn máa lò láti lè fi join àwọn ibi tó máa fi lè gbé dé. Ó dẹ̀ ní òun máa gba owó iṣẹ́. Ìjọ yẹn ló ní 50,000, ó dẹ̀ ní a lè fún 50,000 pé but a lè struggle láti fún ₦30,000. Òun ló fi ṣírò gbogbo ẹ̀ sí 129,000 gbà yẹn.
₦129,000. Okay. Ohun tá a ṣe rèé, owó yẹn lọ́sẹ̀ yìí, òní ní ọ̀sẹ̀ yìí ti tán.
Ẹni Friday.
Lọ́sẹ̀ tó ń bọ̀, a ó fún yín.
Ẹ ṣé gan ni sà.
Nítorí àwọn ẹlẹ́yinjú àánú kan ti dìídì fowó ṣọwọ́. So a sì gbọ́dọ̀ lò ó síbẹ̀. So ìyẹn bẹ́ẹ̀. So a ó fún yín ní owó yẹn. Nípa ti, ok, bóyá kẹ́ tún bọ́ sí nǹkan míì tí ẹ̀ ń bá bọ̀. Ok, nípa ti school àwọn ọmọ, á tó ọmọ mélòó pé a fẹ́ ṣètò ìwé o, àwọn nǹkan ọ̀kọ̀wé o, á tó ọmọ mélòó tí a lè máa fojú sùn?
Generally gbogbo ọmọ 67 ni wọ́n.
67. So 67 kids ni àfojúsùn wa báyìí. Ẹ má bá mi note ẹ̀ fún. Ah, yes sir. Àwọn èèyàn wa láti hospital rèé o.
God bless you.
Láti hospital ibi tí wọ́n ti ń tọ́jú àwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀. Inú wa dùn láti rí yín láàrin wa o. Yes sir. Yes. Àmín. Yes. Ọpẹ́ fọ́lọ́run. Wọ́n ń sọ fún wa pé àwa gbogbo wa náà sì ti mọ̀ àrùn ojú ni kì í ṣàrùn pé owó oògùn tí wọ́n gan sí ti tẹ́lẹ̀. Níwọ̀n gan láti fi kún owó tá à ń san lóṣooṣù. So a tún rán wọn sí hospital láti ṣàfikún ẹ̀.
Ẹ ṣé gan sir.
Yes sir.
Thank you.
Yes sir. So a máa ṣiṣẹ́ lé yẹn lórí ahead of oṣù tó ń bọ̀. Títí ìparí oṣù mọ̀ pé ìyanu á ti ṣẹlẹ̀ láti fi mójútó yẹn. So bákan náà nípa ti oògùn yẹn. So ẹ ti san 50,000 yẹn tiẹ̀. Bí èlò ni ẹ wò pé tá a bá fi sí i, á fi lè ṣiṣẹ́ fóṣù yìí?
Torí àfi ká bó bá jẹ́ bíi pé àwọn ìtara yẹn náà ká kàn tún ra àwọn Side míì.
míì sí. Ẹ jẹ́ kí n fún yín 50,000 sí.
Ẹ ṣé gan ni sir.
So ẹ lè pín fún ọ̀tá. Ẹ lè ká. So ìyẹn bẹ́ẹ̀. So ó kù 129,000. So ká ṣáà pé 130,000 fún ti iná. Ok. So ìyẹn di ọ̀sẹ̀ tó ń bọ̀. Báwo bàbá tó wà mẹ́yìn ńkọ́? Ṣé a ti fún wọn lóúnjẹ, a ti mú oúnjẹ wọn lẹ̀? Ẹ sà. So fún salary àǹtí yẹn.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé, Ọlọ́run bá wa dúpẹ́ lọ́wọ́ yín sir.
20,000 yẹn àbí? Yes.
Ẹ ṣé gan ni, Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín o.
Lílọ bíbọ̀ yín ò ní báráyé nínú o. Ẹ ní rìn níjọ́ tébi ń pọ̀ náà. Níjọ́ tí wàhálà ó ṣẹlẹ̀, gbogbo ohun tí ó ń jẹ́ ìṣọ́ Ọlọ́run àti.
Ààbò Ọlọ́run á máa wà lórí yín àti gbogbo ìdílé yín. Gbogbo ohunkóhun tẹ́ bá dáwọ́lé, àṣeyọrí ni ẹ máa bá nìyẹn. Gbogbo ohun tí ó lè fa ìbànújẹ́, ẹ̀ ní bá wọn dáwọ́lé. Gbogbo ohun tó lè fa wàhálà sẹ́dá lọ́rùn, ẹ̀ ní bá wọn ṣe. Lílọ bíbọ̀ yín kò ní bí aráyé nínú. Wọ́n ní òkè òkè ni ẹmú ń ru sí, lókè lókè ni ọ̀rọ̀ yín máa máa jẹ́ lágbára Ọlọ́run.
Gbogbo àdúrà tí wọ́n ti gbà yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, á ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á fàṣẹ sí i nínú ayé gbogbo àwọn tí wọ́n ń dìde ìrànlọ́wọ́, tí wọ́n ń lo owó wọn láti fi ràn wá lọ́wọ́, àdúrà wọn láti fi ràn wá lọ́wọ́, láti lè jẹ́ kí n tá à ń ṣe ń bì lónìí máa ṣe é ṣe. Á sì gbà lórí àwa àti gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ ìpapọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, àmọ̀rírì yín, àmọ̀rírì ìfọwọ́sowọ́pọ̀ yín, àmọ̀rírì orderliness yín, bẹ́ẹ̀ ṣe wà létòlétò níbí. Kò sí ìjàgùdù, èmi ló kàn, èmi ló kàn, gbogbo ẹ̀ wà létò létò létò. Ìyẹn jẹ́ ìwúrí torí nísìnyí tá a bá kó mi báyìí, ó tún níbi tá à ń lọ. Àwọn ibẹ̀ yẹn tá a bá débẹ̀ báyìí, wọ́n á fẹ́ lè fà wá láṣọ ya. Ẹ̀rù máa ń bà wá gbà mí. Ìyẹn wà létòlétò, so mo gbóṣùbà yẹn fún yín. Àmín o.
Gbogbo wa ní Yorùbá Gidi mòrè o.
Lórúkọ èmi Ọlákúnlé Fásùgbà àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ papọ̀ níkànnì Yorùbá Gidi TV ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣeun o fún àtìlẹ́yìn yín tá a fi wọ 80,000 subscribers. Kì í mọ̀ ṣeré, àdúpẹ́.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo ìlà kí ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182.
231 1480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.